On justice for Mohbad, my people, no be small thing o. Leaked conversation between Wunmi Cynthia Adebanjo and Oba Elegushi concerning Liam has finally been exposed. Inside this very update wey una wan watch so, my people, no be small thing o. This matter wey I dey tell una like this so, e don dey enter another level and another dimension. On this justice for Mohbad, they never believed all these things wey dey come out like this. They thought they could silence everybody so that nothing they go hear. But guys, the more they try to cover the case, the more the secrets dey expose. Make una come hear from our guest o, as she finally come out with evidence to back up her claims. Make e no be like say she just dey talk for mouth. Make una come see evidence concerning the both conversation and what really transpired on DNA of Liam. My people, this is so shocking. Say Wunmi Cynthia Adebanjo can do this. If say na true, this very chat, na im be say we are heading closer to justice, because wetin we no ever believe na im don dey come out like this. Make I no take much of una time, guys. Make una come, make we follow listen to this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit information. If you never subscribe to this channel, please and please subscribe. Hit on the notification bell so that they go notify you anytime we drop tori to it like this. And to my first time viewers, thank you for stopping by. To my returning subscribers, una own no go ever spoil. Una no go ever see the one wey go make una run kitty kitty, run kata kata for inside life by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
Ìgbà tó sọ pé Elégùṣì mọ Sam Larry, màá gbé disclaimer yìí náà síta. Disclaimer tí Elégùṣì ṣe nìyẹn. Ṣe ti rí? Ẹ jẹ́ kí n ka disclaimer yẹn fún yín. Disclaimer yìí ò pé 24 hours Elégùṣì ṣe. Why tó ṣe take Elégùṣì ní time? Ìgbà tó sọ pé wọ́n mọ Àṣànà, àwọn ló ní ọmọ owó Àṣànà, tí wọ́n sáré bọ́ta láti ṣe disclaimer. Why is she going behind the camera to arrest people? Don't forget that his name was in the petition. Ẹ jẹ́ kí n kà fún yín. The Elegushi royal family of Etiosa wishes to put on record the misinformation on the media space involving Samson Erinfolami Balogun, aka Sam Larry. Samson Balogun is not a member of the royal family. Now, why tó jẹ́ pé until ìgbà tí Mohbad kú lẹ ṣẹ̀ṣẹ̀ disclaim Sam Larry? Because bó jẹ́ rọ́bójò tọ́, Sam Larry wọn ló máa ń bá yín gbowó bá beach ńgbà yẹn. Sam Larry Elégùṣì dẹ̀ ló ń jẹ́. Not until ìgbà tí Mohbad kú, Sam Larry Elégùṣì ni Sam Larry ń jẹ́. Ẹ ṣe ti disclaim ẹ̀ ńgbà yẹn? Ìgbà tí Mohbad ti fẹjọ́ sùn pé Sam Larry ó sọ pé ẹ̀yin lẹni kan wá pa òun. Kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà. Ọlọ́tún of Ìkàtẹ́ ló ń sọ̀rọ̀ ńsìn. Ìyá Àkàtẹ́ of Ìkàtẹ́ ló ń sọ̀rọ̀. Bàbá mi, kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí sà, kábíyèsí, my best friend, kábíyèsí, kábíyèsí. Mo ń lọ sí Nàìjíríà, mo ń lọ sí Nàìjíríà ní next year lágbára Ọlọ́run. Ṣé ń gbọ́ mi? Mo ń lọ ṣe 50th birthday mi bẹ̀. Ọba Elégùṣì of Ìkàtẹ́ land, àwọn ni father of the day. Mo ti ṣe gbogbo invitation. Ọba Elégùṣì, monarch gan ni máa lò. Mo ti ní kó bá mi sanwó. Mo kàn ẹ̀wọ̀n mọ́ pé látọ̀dọ̀ mi lówó ti wá. Oníkàtẹ́ of Ìkàtẹ́, ìjọ yẹn ni máa jóye mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi lọ, màá send aṣọ fún yín tó bá yá. Ṣe ti gbọ́? Tógun tógun la máa fi débẹ̀. Elégùṣì of Ìgùṣì land, oníkàtẹ́, yèyé ọ̀tún, yèyé bọ́ba gúnwà of Ìkàtẹ́, ìjọ yẹn ló máa fún mi lóyè mi náà. Elégùṣì, ẹ̀ lè dáwó padà o. Wọ́n ti sanwó full payment tí mo ṣe fún monarch. Mi ní sọ date fún yín, kẹ́ má lọ sọ pé kẹ́ má lọ dáwó padà. Ṣùgbọ́n ẹ gbàlejò.
Ẹ gbàlejò. Oníkàtẹ́ òfìkàtẹ́ land. Yèyé ìkàtẹ́ òfìkàtẹ́ ló ń sọ̀rọ̀. Kábíyèsí sà, kábíyèsí sà. So 50th mi, Monarch la máa ti ṣe. Máa jẹ́ kẹ́ mọ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Ṣe gbọ́? But Monarch la ti máa ṣe. Èkó dẹ̀ là ń lọ. Ṣùgbọ́n jẹ́ ká dájọ́ wa ná. Samson Balogun is not a member of the royal family and does not work for the royal family or king in any capacity. Like other celebrities, politicians, religious and community leaders, he visits the palace to pay homage to the king and seek royal blessings, just like other members of the public. Ele, ele, my king, my monarch, my monarch. So tí Sam Larry bá ti pààyàn tán, ó máa wá gba blessing ní royal palace. Ifẹ̀ wà ńbẹ̀, kò lọ gba blessing. Onírù wà ńbẹ̀, kò lọ gba blessing. Mo ń bọ̀. My king, my king. Mo ò torí orí adé fi hàn. Mo yíká ọtún. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ kábíyèsí mi? Ó ní Sam Larry, ó ní bí every other person, bí every other celebrity. Wọ́n ní Sam Larry máa wá ń gba blessing lọ́dọ̀ àwọn ni tó bá ti pààyàn tán, bó ṣe pa Mohbad. Tó bá ti pe police command pé kó má gba, kó má fún wọn ní lẹ́tà. Abẹ́ ẹ̀gbọ́n mi, àwọn gba blessing lọ́dọ̀ yín. Ṣé ilẹ̀ ń gbàdúrà fún monarch? Ẹ̀yin lẹ̀ ń gbàdúrà fún kó lè máa réyàn pa dáadáa. Wọ́n níyàn ń ṣiṣẹ́ ibi. Ẹ̀dẹ̀ fi ṣẹ́yìn lẹ́kọ́ kínní. Mo ò gbà pé ẹ̀yin lẹ́kọ́. Ó jẹ́ kẹ́ sack ẹ tó kọ kínní ni. Saheed. Ó jẹ́ kó sack ẹ tó kọ kínní ni. Ah, mo pa bá mi lórúkọ. Ẹ má bínú sá, ẹ má bínú. Because statement yìí gan lásán ó funny. He used to come to the palace for royal blessings. Wọ́n dẹ̀ kọ petition. Wọ́n lẹ́ni tó ń wá sí palace yín fún royal blessing. Wọ́n ló wá ń dárúkọ yín. Ó lẹ́yìn lẹ́ni kan máa na Mohbad kiri. Ẹ̀yin lẹ́ni kan lọ pa. Kí ló tẹ̀ bọ́ta? Elégùṣì. Kábíyèsí, I am telling you something tonight. Wallahi tallahi, if you can make a disclaimer, I will support you. Mi ì fẹ́ mọ ẹni tó lọ́mọ. Mi ì fẹ́ mọ nǹkan tẹ́ ṣe nínú ikú Mohbad. I will support you. Just give me a disclaimer regarding Ashana. Disclaimer. Tell us you don't know her. Tell us she has not been to your palace before. Tell us you don't know her with Mohbad. I swear with my living God. I swear with my father's grave and my mother's grave. Elegushi, wàláì ojú ẹ kúkú mọ̀ pé mi ní parọ́. Ẹ kàn fún one disclaimer tẹ fún Sam Larry. Ẹ jẹ́ ká máa kà lọ. While extending our condolence to the family and friends of late Ilerioluwa Mohbad, we would like to add our voice to the calls for a thorough. Ibi tí mo ti like monarch mi ni ọba tó máa fún mi lóyè ní next year, 14th of June ní oyè mi, ṣùgbọ́n a book Monarch Event Center sí 14th. Mi ní sọ date yẹn kọ́ má lọ ní kò sáyè. Mo ti sort gbogbo yẹn out. Elegushi, I know this will come to you in surprise, and I know you call àwọn tó máa ń gbowó hall láti confirm. Yeah, mi ní gbowó lọ́wọ́ yín mọ́. I am coming. Ẹ ti sọ fún mi pé ẹ máa fún mi lóyè, so àtòyè àti 50th a máa ṣe pọ̀. Now, Elegushi said something here. Let's read it again. We would like to add our voice to the calls for a thorough investigation. Ibi tí mo ti ní problem pẹ̀lú ọba ni. You said you want to add your voice for a thorough investigation. All these police commissioners are your friends. All these police IGs are your friends.